Ṣé o ṣàfẹ́rí mi ni?
Ojoojúmọ́ ni ẹ̀mí àtọkàn mi ń ṣàfẹ́rí rẹ̀.
Kí ló wá dé tó fi fi mí lẹ̀?
Ẹ̀rù ń bà mí ni. Ẹ̀rù ń bà mí kí n mọ́ nífẹ̀ẹ́ rẹ púpọ̀ jù ni. Ṣùgbọ́n ní ìsìn, mo ti wá rí gbangba gbangba pé mo gbọ́dọ̀ nífẹ̀ẹ́ rẹ.
Kí lò ń rí, Àlàdé?
Mo nífẹ̀ẹ́ rẹ.
Ṣé lóòótọ́? Ṣé kìí ṣe ìfẹ́ ẹ̀tàn?
Mo nífẹ̀ẹ́ rẹ látọ̀dọ̀ ọkàn mi ní, dákun.
Àmọ́, Àlàdé.
Àmọ́ kí ni? Àmọ́ kí ni, Èjìdé? Mo fi ẹlẹ́dàá ìyá rẹ̀ búra fún ọ. Mo nífẹ̀ẹ́ rẹ.
Háà! Tó báun tó báun ni.
Bẹ́ẹ̀ ni, Èjìdé, mo nífẹ̀ẹ́ rẹ. Ìkọ́ ọmọ olókun ọlá, arọ́jú bọ́ba lówó, lámọ̀ lólókun ẹṣin. Èyí tí ó rọ́jú bọ́ba lówó, lámọ̀ lólókun ẹran. Ìkọ́ o, ọmọ àfodó bá bí epo. Ìkọ́ ọmọ agúnyán pupa, fàlejò pupa nínú odò pupa. Ojú ń tàlejò, ojú ń tiyán nílé yín o. Ìkọ́ o, dákun, mo nífẹ̀ẹ́ rẹ.